ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات. نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ثم نصلي ونسلم على خير خلق الله محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فسبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ما شاء الله لا قوة إلا بالله. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ó ṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa. Ọpẹ́ ni fún Ọlọ́run tí ó ní agbára lérí gbogbo nǹkan. A gbà wípé kò sẹ́nìkan tá a lè sìn mọ́ tó sì tó sìn bí ibà ṣe Allah. A gbà wípé kò sẹ́nìkan tá a lè forí balẹ̀ fún, tá a kírun fún, tá a gbàwẹ̀ fún, tá a yọ zàká fún, tá a mọ̀ ní ọba àṣọ tí ó ní agbára lérí gbogbo nǹkan bí ìbá ṣe Ọlọ́run. Àwọn àgbà yípa ní Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run ránṣẹ́ ni. Ọlọ́run ránṣẹ́ láti wá tọ́ wa sọ́nà ọ̀nà tá a gbà fi ṣoríire ayé àtàlìkẹ́ ọmọ. Ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run kó máa bẹ fún aṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore tí ń bẹ nú àsàlátù fani Muhammad ní tí ẹnìkọ̀ọ̀kan efi ń jí rẹ́bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run gbàrà ní Muhammad sallallahu alayhi wa sallam tá a fi ń súnmọ́ Ọlọ́run. Ọlọ́run dákun, oore tí ń bẹ ń bẹ, Ọlọ́run dákun má ṣe ìpín kárí gbogbo wa. Ọlọ́run jẹ́ kí á jèrè àsàlátù náà láyé, tó bá tó wá dọ̀la àlìkè ọmọ náà ká tún jèrè iṣẹ́ tá a ṣe lára ní Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kí jákèjádò ilẹ̀ Yorùbá tí wọ́n ní àǹfààní àti máa gbọ́ Sunna TV ní gbogbo ìgbà. Etí tí ẹ fi ń gbọ́ wa, etí náà kò ní fọ́. Ojú tẹ́ ẹ sì fi ń wò wá, Ọlọ́run ò ní fọ́ ojú ni, etí ni ò sì ní di. Ọlọ́run ògo ti Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Àwa fi agbára Ọlọ́run a fi ṣàdúrà fúnra ara wa nílé lóko, níbi tí Ọlọ́run ọba ṣe oore fẹ́nìkọ̀ọ̀kan dé, Ọlọ́run níjó takú síbẹ̀, yóò tún máa gbòòrò sí ní. Àlàáfíà tí Ọlọ́run ọba ó yọ ọ̀dà fẹ́nìkọ̀ọ̀kan nílé ẹ̀ tí fi ń ṣọmọ èèyàn, tí fi ń lọ, tí fi ń bọ̀, Ọlọ́run wọ́n ṣàìkára sínú àlàáfíà náà.
Ọlọ́run dákun má so wá mọ́lẹ̀ sílé, má sọ wá dẹni tí ò lè jáde, má sọ wá di bàbá ń bọ̀ àbí àwọn èèyàn ń bọ̀, bàbá bọ́ síta, bàbá bọ́ sílé. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run ẹ fún wa lálàáfíà, ọlá ìjọ kan ṣo tọlọ́run. Gbogbo àwọn tí Ọlọ́run ọba ṣe léèyàn láyé, tọ́lọ́run ṣe lọ́lá, tó ṣe ní ọlọ́lá, Ọlọ́run dákun má bọ́lá yín jẹ́. Ọlọ́run dákun má ṣe àìjẹ́ká lọ́nà lálùbáríkà jù bẹ́ẹ̀ lọ. Ọlá la ilaha illallah. Pàtàkì jùlọ àwọn tí wọ́n múnú ọlá àwọn tí wọ́n fi ń ṣe tọ́lọ́run, wọ́n nídìí àdúrà. Gbogbo àwọn tí ń múnú ọlá wọn tí wọ́n fi ń ṣe tọ́lọ́run, wọ́n nídìí àdúrà. Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ma naqasa min mali sadaqa. Owó tá a bá fi ṣe tọ́lọ́run, owó náà yóò máa lé sí ni, kò ní di. Àní Muhammad ló sọ bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam. Àwa gbára ọ̀rọ̀ yìí tí aṣáájú ẹ̀dá Muhammad sọ, sallallahu alayhi wa sallam, sí àwọn olówó lára. Ọlọ́run ò ní jẹ́ kí owó yín tán, yóò tún máa pọ̀ sí, yóò sì tún lálùbáríkà. Ọlá àjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Jama, èyí tí a bára wa sọ ní ọjọ́ tèní, òun ni ọ̀rọ̀ lérí Ramadana, ọ̀rọ̀ lérí Ramadana, àti wípé kí ni sábàbí àbí kí ni làákàyè tí Ọlọ́run ọba gbélẹ̀ tó fi ní ká gba àwẹ̀ Ramadana, àbí kí ni làákàyè tọ́lọ́run ọba gbélẹ̀ wípé ká máa di ẹnu fóun Ọlọ́run lẹ́ni tí ò ní jẹun, lẹ́ni tí ò ní mu látàárọ̀ títí ilẹ̀ ó fi ṣú. Kí ni làákàyè tọ́lọ́run ọba fẹ́ lò ń bẹ̀? Kí lọ́lọ́run nídìí tó fi ṣe é bẹ́ẹ̀, tó fi ní ká máa fi ibi panú látàárọ̀ títí fi di alẹ́? Lókun ìgbà tó bá ti ń bẹ láyé, tó sì gbà fọ́lọ́run, tó sì gbà fún àní Muhammad sallallahu alayhi wa sallam, kí ló wá dé tọ́lọ́run ọba wá ní múnú àsìkò kan kó o fi febi panú fẹ́mi Ọlọ́run? Kí ni làákàyè tọ́lọ́run ọba fẹ́ lò ń bẹ̀? Jàmá, nínú òfin Ìsìláàmù tá a wà yìí, kò sí ní tọ́lọ́run ọba ṣe nínú ẹ̀ tí ò sí làákàyè, tí ò sì sọ́gbọ́n. Gbogbo òfin tọ́lọ́run ọba gbélẹ̀ ló ní ọgbọ́n, ló sì ní làákàyè tọ́lọ́run fi gbélẹ̀. Kò wá sí nǹkan kan nínú òfin Ọlọ́run tí Ọlọ́run ọba gbé kalẹ̀ fani Muhammad sallallahu alayhi wa sallam tó wá ní kí àwọn àlèhùnmá ẹ̀ kí wọ́n tẹ̀lé lẹ́yìn láti máa tẹ̀lé Muhammad sallallahu alayhi wa sallam. Kò sófin ni àfi kó ní ọgbọ́n kan tọ́lọ́run ọba fi gbélẹ̀. Àwẹ̀ ní irun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni ó ní sábàbí, ó ní ọgbọ́n, ó ní òye tọ́lọ́run ọba wò tó fi ní ẹ̀yin àlèhùnmá Muhammadu ẹ máa kírun fèmí Ọlọ́run. Ó ní sábàbí, ó sì ní òye, ó sì ní ọgbọ́n. Nínú ọgbọ́n ọ̀run tí Ọlọ́run ọba fi ní ká máa gbé ká máa kírun, nínú làákàyè tọ́lọ́run ọba fi ní ká máa kírun fóun Ọlọ́run, òun ni wípé irun bẹ́ẹ̀ bá ti ń kí lásán ẹ̀ sì lálàáfíà, torí àlọ́ àbọ̀ nìkan àlàáfíà ni. Ẹni wà ń jókòó kan oṣù kò lè lálàáfíà fa tẹni tí ń gbé apá, tí sì ń gbé ẹsẹ̀, tí ń lọ, tí ń bọ̀, tí ń lọ, tí ń bọ̀, tó jẹ́ wípé àwọn oríkèéríkèé kan ò sinmi, wọ́n wà nínú iṣẹ́ ní gbogbo ìgbà. Ó yàtọ̀ sẹ́ni tó wà ń ju òkú fa. Inú ọgbọ́n kan ni tọ́lọ́run bá fi ní ká máa kírun. Nínú ọgbọ́n tọ́lọ́run fún ní ká máa kírun ni pé ká lè súnmọ́ òun Ọlọ́run, ká lè jẹ́ni mímọ́, ká tún sorí ire ayé, ká tún sorí ire àlìkìyà ọmọ, kọ́lọ́run bá tún nífẹ̀ẹ́ wa. Bákan náà hajj tá ń lọ, òun náà lọ́gbọ́n kan nù. Àwọn ọgbọ́n wà tọ́lọ́run fi ní ká máa lọ sí kíni, sí hajj. Nínú ọgbọ́n hajj òun ni ìmọ̀ àti òye àti àdámà wípé bọ́lọ́run bá ṣe kó wa ń jọ àràfáà ni, bó ṣe kó wa jọ ni, bẹ́ẹ̀ bákan náà ni ó ṣe wá kó wa jọ lọ́la àlìkìyà ọmọ. Bó ṣe kó wa jọ níjọ́ àràfá tá a wà lójú kan oṣù, aṣọ funfun bélélé ní gbogbo wa wà, tí ò sólówó lọ́tọ̀, tí ò sì sí tálíkà lọ́tọ̀ ni.
Bó bá dọ̀la àlìkìyọ́mà, àmì wo ni tá a fi lóye inú pé bó ṣe kó wa jọ láyè kan láràfáà ni, bẹ́ẹ̀ náà ni ó tún kó wa jọ lálìkìyọ́mà. Ẹjọ́ ẹ máa rántí o pé mi Ọlọ́run bí mo ṣe kó yín jọ lọ́jọ́ Àràfá, bákan náà yín tún kó yín jọ ní ọ̀la àlìkìyọ́mà. Zaka náà ní òye tiẹ̀ náà, ó sì nọ́gbọ́n tiẹ̀ tọ́lọ́run fi ní àgbà káyọ zaka lọ́dọ̀ àwọn olówó, káwọn tálákà má jìyà ni, káwọn tálákà kán má jìyà. Eléyẹn dé ní. Ẹlẹ́ẹ̀kejì, kówó tí náà tún má tán, torí owó tá a bá ti ń ná nítorí Ọlọ́run kò ní í tán, torí kówó yín má tán ni. Gbogbo ẹni bá lówó tí ò bá ná nítorí ìtọ́lọ́run, ó súnmọ́ sí kí owó ẹ̀ bàjẹ́. Ẹ̀yin tó lówó yín bàjẹ́, ẹ má bínú nítorí pé ẹ̀ ṣe tọ́lọ́run. Ó lè máa bẹ́nu pé ẹ̀ ṣe tọ́lọ́run torí ẹ̀ lówó yín tán, torí ẹnìkan ò ní lówó kó máa fi ṣe tọ́lọ́run kówó ẹ̀ wá tán, kò ní í wáyé, torọ́rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ gbogbo nǹkan ló ní sábàbí? Èyí tá a mọ̀ nínú ẹ̀ la mọ̀, èyí tọ́lọ́run ọba ọba fi hàn wá a lè mọ̀. Bọ́lọ́run ọba ọba wá fi hàn wá nú àwọn òfin tó gbé kalẹ̀ pé ká máa lò, bá a bá mọ sábàbí tọ́lọ́run ọba fi gbé e kalẹ̀, bá a bá sì wá mọ ọgbọ́n àti òye tọ́lọ́run bá fi gbé e kalẹ̀ àtàwọn àǹfààní tí ń bẹ nínú ẹ̀ tọ́lọ́run fi gbé e kalẹ̀, báwa ọmọ èèyàn ò bá mọ̀, èèyàn ò ní Ọlọ́run ò mọ̀, ń bẹ nínú ìmọ̀ Ọlọ́run. Àfi ká gbàgbọ́ wípé ń tọ́lọ́run ọba gbé kalẹ̀ ẹ̀ ni ó ní òye, ó sì ní sábàbí tó fi gbé e kalẹ̀. Ramadan ńkọ́, kí lọ́gbọ́n tọ́lọ́run fi gbé Ramadan ilẹ̀ tó ní kí àwọn ìjọ àní Muhammad sallallahu alayhi wa sallam kọ́ máa gba àwẹ̀ Ramadan fọlọ́run? Kí ló dé? Kí lọ́gbọ́n ní? Kí lọ́lọ́run ọba fẹ́ nílò tó fi ní ká máa febi panú látàárọ̀ títí kí ló fi ṣú? Jama, àkọ́kọ́ ìta àkọ́kọ́ rí mú wá nínú sábàbí tọ́lọ́run fi ní ká máa gba àwẹ̀, ká máa di ẹnu fóun látàárọ̀ aago 5:30 àsùbá títí kí aago 7 alẹ́ àbí 6 àbí 6:30 7 alẹ́ àbí 7 kó fi lù. Ó nídìí àsìkò tá a wà ká tó lè mọ ìgbà tí a ṣinú àti ìgbà tí a kẹnuró. Kí ló dé tọ́lọ́run bá fi wá ṣe é bẹ́ẹ̀? Nínú sábàbí àkọ́kọ́ tá àkọ́kọ́ rí mú wá ni bóyá a níbẹ̀rù Ọlọ́run àbí ká lè níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní ká máa gba àwẹ̀ fóun, ká di ẹnu fóun Ọlọ́run, nítorí kí ni o? Torí ká lè níbẹ̀rù tèun Ọlọ́run. Nítorí ẹni tí ó wà lùjánà náà làwọn tó bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọba wa la ọ̀nà kalẹ̀ fún wa, ọ̀nà tá a gbà tá a fi níbẹ̀rù Ọlọ́run, tá a fi sá fọ́lọ́run. Èyí tá a sì wá wí náà ó pín sọ́nà méjì. Àwọn kan ń bẹ, Ọlọ́run ọba ti ṣe wọ́n lólùbẹ̀rù Ọlọ́run, wọ́n ti níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọba ṣe wọ́n ní ẹni tí ń bẹ̀rù ẹ̀ látara àwọn nǹkan tí wọ́n fi ń súnmọ́ Ọlọ́run, àwọn nǹkan tí wọ́n ń ṣe fọlọ́run tí wọ́n fi ń súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ní kí wọ́n di ẹni tí ń bẹ̀rù Ọlọ́run. Àwọn ẹlòmíì ń bẹ, ìrun ló rọ̀ wọ́n lọ́rùn lóru. Àwọn ẹlòmíì ń bẹ, ká kírun lásìkò ló rọ̀ wọ́n lọ́rùn fọlọ́run. Àwọn ẹlòmíì sì ń bẹ, ká ṣe sàárà nú owó tá a ní náà ló rọ̀ wọ́n lọ́rùn, wọ́n fi dẹni Ọlọ́run. Lóríṣiríṣi lórí ìrànràn iṣẹ́ tí ń bẹ téèyàn lè ṣe fi di ẹni Ọlọ́run, tí ó fi dẹni ìbẹ̀rù Ọlọ́run. Àwọn ẹlòmíì ṣe títí fọlọ́run, wọ́n fi dẹni ìbẹ̀rù Ọlọ́run, wọ́n dẹni tí ń sá fọlọ́run, wọ́n dẹni tí ń bẹ̀rù Ọlọ́run, wọ́n dẹni tí wọ́n ń sá fúnjọ́ kan tó wọ́n pàdé pẹ̀lú Ọlọ́run látara iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n wá di kí, wọ́n di kíni? Wọ́n di ẹni ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n tún wá mú àwẹ̀ wọ́n fi kún. Wọ́n tún wá mú kíni? Wọ́n wá mú àwẹ̀ wọ́n fi kún un fọlọ́run. Àwọn náà wá jẹ́ kíni? Wọ́n wá jẹ́ ní ẹni tí ń bẹ̀rù Ọlọ́run, tí ń sá fọlọ́run. Àwọn kan nìyẹn. Àwọn kan ń bẹ, wọ́n kì í ṣẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run ní kangakanga. Ìbẹ̀rù Ọlọ́run wọn súnmọ́ àmànú súnmọ́ káfàrú ni. Bí wọ́n bá bẹ̀rù Ọlọ́run léni, tó bá dọ̀la nǹkan míì ni wọ́n ó ṣe. Ìbẹ̀rù Ọlọ́run ò múnádóko dáadáa. Ọlọ́run wá ní kí wọ́n gba àwẹ̀, wọ́n máa wá gba àwẹ̀. Àtàrà àwẹ̀ ìnìlọ́lọ́run wá sọ wọ́n di ẹni tí ń bẹ̀rù Ọlọ́run.
Àtàrà àwẹ̀ tí wọ́n ń gbà, Ọlọ́run wá sọ wọ́n di kíni? Ẹni tí ń sáfọ́ Ọlọ́run, tí sì ń bẹ̀rù Ọlọ́run. Li'annahum yasumuna talaban li rahmatillah, nítorí wọ́n fi síwájú Ọlọ́run pé àwẹ̀ tá à ń gbà yìí, Ọlọ́run, a fi ń wá àánú ẹni Ọlọ́run. Li'annahum yasumuna talaban li maghfiratillahi, nítorí wọ́n fi síwájú Ọlọ́run pé àwẹ̀ tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí o, àwẹ̀ tá à ń gbà yìí o, Ọlọ́run, à ń tọrọ lọ́dọ̀ ọ̀rẹ́ Ọlọ́run, dákun forí ẹ̀ṣẹ̀ wa jìn wá, kó wá ṣe wá lẹ́ni ire. Àníyàn tí wọ́n dà síwájú Ọlọ́run ni. Aw yasumuna talaban li'ayni rahmatillahi aw rahmatan minhu, àbí wọ́n fi ń wá ojú rẹ̀ kan lọ́dọ̀ Ọlọ́run, wọ́n fi ń wá ojú rẹ̀ kan lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lè ládìá, wọ́n lè láníyàn kan wájú Ọlọ́run, wọ́n lè ní kankan tí wọ́n fẹ́ sì fi síwájú Ọlọ́run. Wọ́n máa wá gba àwẹ̀, wọ́n máa wá gba àwẹ̀, wọ́n máa wá gba àwẹ̀. Ìjẹ́ Ramadani ni o, ìjẹ́ àwẹ̀ súnà ni o, wọ́n máa wá gbà fi súnmọ́ Ọlọ́run. Ibi tí wọ́n ń gbà á ní, wọ́n wá dẹni tí ń bẹ̀rù Ọlọ́run. Náà ni Kùránì fi sọ láyé kan wípé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní a pè ẹ̀yin tí ẹlẹ́gbà fọlọ́run, tẹ́ ẹ sì gbà fani Muhammad sallallahu alayhi wa sallam. Kutiba alaykumus siyam, ṣe é wá rí àwẹ̀, àwọ̀ Ọlọ́run ọba la ṣe é lọ́rọ̀ yẹn fún kíkẹ́ gbà àwẹ̀ Ramadana. Àwọ̀ Ọlọ́run la ṣe é lọ́rọ̀ yẹn fún kíkẹ́ gbà kama kutiba ala alladhina min qablikum. Kì í wá ṣe ẹ̀yin nìkan, kì í ṣe ẹ̀yin ìjọ Ànábì Muhammad nìkan la ní ẹgbàwẹ̀ o. Àwọn kan ti kọjá lọ tá a fún tíra tí wọ́n ti kọjá lọ nínú àwọn ànábì Ọlọ́run àtàwọn ìjọ wọn, àwọn náà gbà fàfọ́ Ọlọ́run, a ní káwọn náà wọ́n máa gbàwẹ̀ fọlọ́run, wọ́n sì gbà á. Kí ló dé tá a wá ṣerú àwọn iṣẹ́ wọ̀nyí? La'allakum tattaqun, kẹ́ ẹ lè bá a jẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ lè bá a jẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run. Àtàrà bẹ̀ jaa al-mafhum al-mukhalafa, àwa ń gbọ́ yé ń pé àà, bó bá jẹ́ bẹ́ẹ̀, bẹ́yàn bá wá gbàwẹ̀ bí ò bá bẹ̀rù Ọlọ́run, àjẹ́ kí kò gbàwẹ̀ fa. Èèyàn gbàwẹ̀ oṣù kan, àbẹ́yàn jẹ́ gbàwẹ̀ gbàwẹ̀ fọlọ́run, ó ní ń gba súnà, ń gba fárílù, àmọ́ ńgbà tá a wá tó iṣẹ́ ọwọ́ ẹ̀ wò, ó lè ń bẹnu iṣẹ́ ọwọ́ ẹ̀, irọ́ ń bẹnu iṣẹ́ ọwọ́ ẹ̀, mùnáfìkì ń bẹnu iṣẹ́ ọwọ́ ẹ̀, ìjẹkújẹ ń bẹnu iṣẹ́ ọwọ́ ẹ̀, sìnà ń bẹnu iṣẹ́ ọwọ́ ẹ̀, kéèta ń bẹnu iṣẹ́ ọwọ́ ẹ̀, àwa rí bẹ̀rù Ọlọ́run iṣẹ́ ọwọ́ ẹ̀. Àfáà ní ẹ gbà wípé kò gba àwẹ̀ fọlọ́run o, a lè pè é lẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run tó sì gba àwẹ̀ fọlọ́run. Li'annahu ju'ila as-sawmu lilmuttaqina aw linattaqillah. Torí Ọlọ́run ní ká gba àwẹ̀ ká lè bẹ̀rù Ọlọ́run ni, ká lè gba àwẹ̀, àbí ká àwọn tí ń gba àwẹ̀, àwọn tó bẹ̀rù Ọlọ́run ni. Nítorí bí yóò bá bẹ̀rù Ọlọ́run kò lè gba àwẹ̀. Báwo ni ó ṣe wá jẹ́ sí wípé ẹni àtúbá pé ń gbàwẹ̀ tí ń ṣe tọlọ́run kò tó wá sí ọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run lára ẹ̀? Kò ṣeé ṣe. Àáfàá ní bẹ́ẹ̀ bá rí wípé ẹnìkan gbà àwẹ̀, ó lè jẹ́ fárílù ni o, ó lè jẹ́ súnà ni o, àmọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀ yàtọ̀ sí iṣẹ́ ọwọ́ àní Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bá pè é nírọ́, ẹ̀ bá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá pè é lófófó, ẹ̀ bá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá pè é lóníṣẹ́kíṣẹ́, ẹ̀ bá ń bẹ̀. Rìbá jíjẹ ó rọ̀ Ọlọ́run, mìnáfìkì ó rọ̀ Ọlọ́run, ṣìnà òun náà ní ń wọkú ẹ kiri, gbogbo ẹ̀ pátá kò sí ìtẹ́ ní bánú ẹ̀. Bẹ́ẹ̀ bá ti rẹ́ nìkan tí ń gba àwẹ̀ tó jẹ́ wípé kò jìnnà sí ohun tọ́lọ́run ọba kọ̀, tọ́lọ́run ọba ṣe léèwọ̀ fún wa, àáfàá ní ẹ gbà wípé kò sínú àwọn tí ń bẹ̀rù Ọlọ́run. Bákan náà kò máa gba àwẹ̀ láti jẹ́ wípé yóò bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run dákun má ṣàì kó ẹnu wa ró látara bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run dákun má ṣàì ràn wá lọ́wọ́. Àwẹ̀ wa, Ọlọ́run dákun má ṣàì ṣe é ní àwẹ̀ tàwọn tí ń bẹ̀rù Ọlọ́run, tí wọ́n ń sá fọ́lọ́run, kó wá ṣe àwẹ̀ wa láwẹ̀ àwọn tó jẹ́ wípé wọ́n gbà á lérí ìbẹ̀rù Ọlọ́run. Wala la ilaha illallah. Inú àwọn ọgbọ́n àti òye àti làákà ìtọ́lọ́run wọn bá fi gbé àwẹ̀ kalẹ̀ fáwa tá à ń gbá àwẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, asọ́wọ́mu Yataqawwa bihi al-muslim ala tarki al-mubahati falmuharramatu min babi awla. Àwẹ̀ ìrànlọ́wọ́ ló jẹ́ fún ẹni fún ìmàle. Àwẹ̀ ìrànlọ́wọ́ ló mà jẹ́ fún ìmàle láti jìnnà sí ntọ́lọ́hun ọba ò ṣe léèwọ̀. Ẹ gbọ́ mi dáadáa, àwọn nǹkan kan ń bẹ tọ́lọ́hun ọba ò ṣe léèwọ̀, ìmàle ó sì wá ṣe léèwọ̀ fúnra ẹ̀. Ọlọ́hun ọba ò sì ṣe léèwọ̀, kì í ṣe haramu tó bá ṣe nǹkan ni, yóò sì wá di àsìkò tí ń gbàwẹ̀, yóò sì wá ṣe àwọn kinní náà léèwọ̀ fúnra ẹ̀. Kal akili wa shurubi, gẹ́gẹ́ bí ká jẹun tó wù wá, ká jẹun tó wù wá, Ọlọ́run kọ̀ fún wa fa. Ọlọ́run ní kùlú washrabu, Ọlọ́run ní ká máa jẹ, ká máa mu lórí rẹ̀ nífa. Gbogbo ohun tọ́lọ́run bá fi sórí ilẹ̀ tí wá ní, àwa la ní, a máa jẹ, a máa mu, a máa lò ó bó ṣe wù wá, halalu ní fún wa. Ní ìtọ́lọ́run ọba ní ká jẹ nú ẹ̀, èyí tọ́lọ́run ní ká má jẹ nú ẹ̀, a mọ̀ wọ́n lọ́tọ̀. Gbogbo èyí tó kù halali ni. Àwọn ìyàwó wa halali ni fún wa. Nígbà tó bá wù yàn lè yẹn lè súnmọ́ ìyàwó ẹ̀, yóò sì wá di àsìkò kan, èyàn ó sì wá kọ̀ pé mi ò fẹ́ súnmọ́ obìnrin, yóò sì wá kẹnu ró ń bẹ̀. Bákan náà, aṣọ tó da téèyàn mú jáde, téèyàn fi ń ṣe ìyanrìn gàn, èèyàn fi ń ṣe fáàrí dáàrújọ ní àwọn aṣọ tó da. Wàláhì Ramadan yóò dé, èèyàn ó sì kára ró ń bi àwọn aṣọ ni, yóò ní pé mi ò fẹ́ wọ àwọn aṣọ yìí lásìkò yìí, torí aṣọ fáàrí ni, aṣọ akọni, aṣọ iyì ni, àsìkò tọlọ́hun la sì wáyé, a fẹ́ ṣe tọlọ́hun. Yóò wá kó àwọn jáláàbù kalẹ̀ zùwà, jáláàbù ni yóò máa wá wọ̀. Àbáwọn aṣọ kan tó ti lò, tó ti lò, tó ti lò, tó ti gbó, yóò tún máa wá kó lọ, yóò máa wá kó wọ̀. Tó sì jẹ́ wípé àsìkò tó wà ní, Ọlọ́run ò kọ̀ fún kó lọ́ṣọ tó dáa, Ọlọ́run ò kọ̀ fún un, tó wù ló lè lò, Ọlọ́run ò kọ̀ fún. Àmọ́ yóò dáadáa wù òun náà, yóò dédé, yóò kàn wù òun náà ni pé ẹ jẹ́ ká fa àwọn ilé ilẹ̀ náà, àwọn aṣọ fáàrí ní àsìkò ìbáàdà la wà yìí. Yóò wá kó jáláàbù kalẹ̀ tìyà, yóò máa wọ̀. Tó bá di rí oúnjẹ náà, yóò máa wá ṣọ jẹ, yóò máa ṣọ jẹ, yóò máa ṣọ jẹ, yóò ní àsìkò ìbáàdà la wà yìí, a gbọ́dọ̀ jẹ kọjá, a gbọ́dọ̀ mú kọjá. Ọlọ́run ọba ò sì ṣe é léèwọ̀ fún. Bó bá lọ já sí wípé ntọ́lọ́run ọba ò ṣe é léèwọ̀ fún wa wípé ká lò, ká jẹ, ká mu, àwa ṣe é léèwọ̀ fúnra wa nù Ramadan. Èyí tọ́lọ́run ọba wa ṣe léèwọ̀ fún wa gan-an, òun ló yẹ ká jìnnà sí. Ẹ gbọ́ mi dáadáa, èyí tọ́lọ́run ọba wa ṣe léèwọ̀ fún wa wípé ẹ má dé díẹ̀, òun gan-an ló yẹ ká mú sọ́wọ́ bá a bá ti ń gbàwẹ̀, ká má dé díẹ̀. Wa huwa min babi awla, òun ló yẹ ká jìnnà sí. Ajá sí wípé Ramadan máa ń ràn wá lọ́wọ́ fá àti jìnnà sí ntọ́lọ́hun ọba bá kọ̀ àti ntọ́lọ́hun ọba ò kọ̀. Ntọ́lọ́hun ọba kọ̀ á jìnnà sí, yóò jì sí sámà sílẹ̀. Bákan náà, àwọn nǹkan tọ́lọ́hun ọba tún ṣe ní halali fún wa, á tún jìnnà sí, àmọ́ ó wù wá la fi jìnnà sí. Bó bá tún wù wá, á tún jẹ, bó bá tún wù wá, á tún mú, bó bá tún wù wá, á lò ó, kò sẹ́nìkan tí ó bi wá. Àmọ́ à ń kẹnu ró nítorí pé a wà lásìkò ìbáàdà fọ́lọ́hun, a wà lásìkò tá a fi ń súnmọ́ lọ́hun, a wà lásìkò mímọ́, olúkálùkù wà kóra ró nínú àlùbáríkà Ramadan nìyẹn. Ọlọ́run dákun, má ṣe ṣe wá lẹ́ni tí ń gba àwẹ̀ tí sì ń kóra ró nínú àwẹ̀. Òun ló fi wáyé nínú hadisi àní Muhammad sallallahu alayhi wa sallam, ní hadisi tí Abi Huraira gbà wá, ó ní asiyamu junna, àwẹ̀ ìdáàbò kan ló jẹ́ fá. Béèyàn bá ń gba àwẹ̀, yóò máa dáàbò bò yàn láti fi wọnú àwọn ìrìn kan, láti fi rin àwọn ìrìn kan tó lè mú un débi àwọn ààyè tí ò yẹ kó dé. Sọmọ wípé aṣọ gbà míì hàn, bí èèyàn bá fẹ́ wọ̀ ọ́ kọjá, tí èèyàn bá fẹ́ wọ̀ ọ́ kọjá, yóò fẹ́ wá di ohun tí èèyàn ń ṣàṣejù, èèyàn ń ṣe fáàrí kọjá. Oúnjẹ náà, bí èèyàn fẹ́ máa jẹ kọjá, yóò fẹ́ máa di kí ni ìsìrọ́fù, àṣejù, àpà, ìlòkulò, gbogbo nǹkan pátá lélẹ̀ ìwọ̀n ló wà. Bí èèyàn sì bá wá kóra ró ń pẹ́ ńkọ́, yóò di ohun tí èèyàn ń fi gbogbo àwọn kinní ilẹ̀ ń fi súnmọ́ Ọlọ́hun. Yóò tún wá di ohun tí èèyàn ń fi ohun tọ́lọ́hun ọba kọ́ lẹ̀, èèyàn ń gba àsìkò ní fífi ohun tọ́lọ́hun ọba kọ́ lẹ̀. Àṣìyàmú junnatun Fala yarfuthu wala yajhal. Bọ́bọ́ wá di wípé èèyàn fẹ́ gbàwẹ̀ fọlọ́run, èèyàn ò gbọ́dọ̀ sọ̀sọ́kùsọ o, èèyàn ò gbọ́dọ̀ sọ̀sọ́kùsọ. Ajá sí wípé ààwẹ̀ bá dé, ń máa ń ràn yàn lọ́wọ́ àti jìnnà síbi àwọn nǹkan tí ò dáa, àwọn ìsọkísọ, àwọn ìṣekúṣe, àwẹ̀ máa ń kọ́. Wala yajhal. Bákan náà, èèyàn ò tún ní lè ṣe ohun tọ́lọ́run bá kọ̀, èèyàn ò tún ní lè gbẹ̀ṣẹ̀, nítorí gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ti gbà pátá àbí iṣẹ́ àṣìṣe tí èèyàn bá ti ṣe, jáàlù ní lọ́dọ̀ Ọlọ́run, àìmọ̀ ni ló ṣe èèyàn lèèyàn fi ṣe. Fala yajhal. Bí èèyàn bá ti gbà àwẹ̀, yóò sì kóra ró, kò sì ní lè ṣe ohun tọ́lọ́run bá kọ̀, kò sì ní lè súnmọ́ tí ohun tọ́lọ́run bá kọ̀. Kọ́dà bí èèyàn bá, Ànábì ní wa inni mru'un qatalahu aw shatamahu falyaqul inni sa'im. Ànábì sọ débi wípé bí èèyàn bá gbà àwẹ̀ tó mọ̀ wípé òun wà lásìkò ìdínú fọ́lọ́run, bí èèyàn bá bu ẹ, bí èèyàn bá lóun fẹ́ lù ẹ́, àbó fẹ́ bá ẹ jà, àbó fẹ́ bú ẹ, ó kẹnu mú ẹ ní ń bú ẹ lójoojúmọ́, ní ń bú ẹ pẹ̀lú gbogbo àwọn èébú tí ń bẹ lára ẹ, sádàkẹ́ máa wò ó ra, má dàá lóhùn, àbí kókó ònú àyè náà kúrò níbi àyè nì, má dàá lóhùn, nítorí pé ẹni mímọ́ ni ẹ, ẹni tí ń sọ̀rọ̀ tó sì wà pẹ̀lú Ọlọ́run, tó dúró ti Ọlọ́run ni ẹ, má tún ba àwẹ̀ ẹ jẹ́ pẹ̀lú àwọn ẹnìkan. Ànábì tó sọ láyè kan pé bẹ́yàn bá gba àwẹ̀, àà ni kò wá lè jẹ́ káwẹ̀ rẹ̀ kó lè kúrò níbi tí ò da, a jẹ́ wípé kó má sọ wípé òun kún ń gbàwẹ̀ fóun Ọlọ́run mọ́. Bẹ́yàn bá gbàwẹ̀, àwẹ̀ rẹ̀ tó gbà kò wá mú un jìnnà kúrò níbi ohun tí ò da, kò nídìí kó gbàwẹ̀ mọ́, kó kúkú máa jẹun, kó kúkú máa jẹun lẹ́ẹ̀kan. Mi ò ní o jẹun o, mi ò ní Ramadan ò dé o jẹun o, àmọ́ àti o jẹun àti o jẹun, ṣìyáàní nǹkan kan náà ní jẹ́. O ò sì gbọ́dọ̀ jẹun, o ò sì gbọ́dọ̀ jẹun. Ọlọ́run dákun, má ṣe kọ́ wa máa ṣe Ọlọ́run, má ṣe tọ́ wa sí ọ̀nà ìlànà ní Muhammad sallallahu alayhi wa sallam. Yìí jẹ́ apá àkọ́kọ́, a máa wá gbọ́ apá kejì bí ó bá ṣe díẹ̀ nísìnyí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Thumma salatu wassalamu ala sayyidina wa habibina Muhammadin sallallahu alayhi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin. Amma ba'd. Àti ṣe láti ṣe àfikún tá à ń bá bọ̀ wá nípa ọgbọ́n àti òye àti sábàbí tí Ọlọ́run fi ní kí a gba àwẹ̀, a tún ṣe àfikún ẹ̀. Inú àwọn sábàbí tá a sọ wá lọ fúnra wa, àkọ́kọ́ nù rẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Ààwẹ̀ a máa ń tọ́yàn sọ́nà láti jẹ́ kéèyàn bẹ̀rù Ọlọ́run. Àwọn tó sì ti ní bẹ̀rù Ọlọ́run tí wọ́n ti ṣe lónìí ìbẹ̀rù Ọlọ́run náà yóò tó wá fọkàn wọn balẹ̀, yóò fọkàn wọn balẹ̀ sérí ìbẹ̀rù Ọlọ́run wọn. Ẹlẹ́ẹ̀kejì, ààwẹ̀ ń máa ń léyàn kúrò nínú àwọn tí ó jẹ́ halali tí Ọlọ́run ọba ò ṣe léèwọ̀, tí ò ṣe léèwọ̀ fún wa. Àwẹ̀ máa ń jẹ́ kéèyàn jì kúrò níbẹ̀. Bó bá lọ rí bẹ́ẹ̀, ń tọ́lọ̀ wọn bá ṣe léèwọ̀ gan-an, òun ló yẹ ká jì, ká kúrò lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, ká kúrò lára rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta táwa rí fúnra ara wa, òun ni asọ́wọ́mú wasilatun littawbati ila Allahi ta'ala. Ọlọ́run wọn bá ṣe àwẹ̀ ní àsìkò kan, àsìkò tí ìmàlẹ́ lè gbà, ó lè profiti àsìkò òní, ó lè gbìyànjú lásìkò òní láti bọ́pá bọ́sẹ̀ kúrò nínú tọ́lọ́run wọn bá kọ̀ tí ò ní débẹ̀ mọ́.
Occasion ní fún gbogbo òmàlẹ́ tá a gbọ́dọ̀ gbára bẹ̀, tá a fi túbá ní gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ń gbà lára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí, lásìkò tí Ramadan bá wọlé, tá a wà nù Ramadan, ẹ rí i pé àwọn ọ̀mùtí wọ́n máa ń pààmù díẹ̀ lásìkò náà. Ẹ rí i pé wọn ò ní mutí mọ́. Kọ́dà bẹ́ẹ̀ bá wo àwọn eré títì tó jẹ́ pé àkójọ àwọn ọ̀mùtí máa ń jókòó sí, ẹ rí i pé kò ní í sí ọ̀wọ́n ọ̀mùtí, gbogbo ẹ̀ yóò di ni, nítorí pé àsìkò náà ẹlòmíì fẹ́ gbára abẹ̀ fi túbà lọ́dọ̀ Ọlọ́run. Èyí tí ò bá sì túbà lásìkò náà yóò kóra ró lásìkò òní, kò ní súnmọ́tí. Ẹ bá ṣàkíyèsí àwọn amusìgá, àwọn tí wọ́n ń mu sìgá, àsìkò tá a wà tí ń jásìkò Ramadan, wàláhì wọ́n yìí fẹ́ mu sìgá. Ẹlòmíì máa ń túbá tí ò ní débẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá wá béèrè wípé àsìkò Ramadan la wà, à èèyàn ò gbọ́dọ̀ mu sìgá, kò sì ní mú látàárọ̀ títí lè ó fi ṣú, títí Ramadan ó fi tán, wàláhì kò sì ní mú, kò sì ní súndé díẹ̀, kò sì ní mú mọ́. Bákan náà àwọn oníṣìná náà wọ́n ti kọ̀wé fúnra ara wọn lásìkò tá a wà yìí nísìn pé o ẹ sórí pé àsìkò tá a wà yìí, èyí tó gbégun nù wọn àmọ́ táwọn débi kó wa ní ẹ o mìsọ́nà búrò ní jìyàn ẹ o mìíní nà mọ́ mìíní nà xɔɛ mìíní xɔɛxɔɛ mìíní xɔɛ ẹ jẹ́ ká lọ jòkó síbì kan. Ó débẹ̀ ó dúró. Kọ́dà ẹnìkan sọ fún mi lánàá yìí náà pé Ramadan ti di, àwọn màlẹ́ ti ń gbàwẹ̀, àwọn ọ̀rẹ́ wa tí wọ́n jẹ́ àwọn ọ̀rẹ́ màlẹ́, ẹ jẹ́ ká yà lọ bá wọn lẹ́ẹ̀kan ká gba ohun tá a fẹ́ gbà lọ́wọ́ wọn. Bá a bá ti wá gbà tán, nítorí bá a bá rí wọn ní ìsìn ká gbà á lẹ́ẹ̀kan, Ramadan bá wá bá ń lọ ní ìsìn, à ní lè rí wọn ká gbà á lọ́wọ́ wọn. Ẹlòmíín sọ bẹ́ẹ̀ kí Ramadan ó tó bẹ̀rẹ̀. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Àwọn tí Ramadan bá dé ní máa ń jẹ́ ìyànjú fáwọn ẹlẹ́ṣẹ̀ láti túbá kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀, láti gbà fọ́lọ́run àti farati àti faralé gbogbo àti yọ ara kúrò ní gbogbo ohun tọ́lọ́run wọn bá kọ̀. Ẹ rí wọn wípé wọn ò ní súnmọ́ sí ohun tọ́lọ́run wọn bá kọ̀ mọ́. Àwọn oníṣìnà àwọn náà ó lọ jókòó, àwọn ọ̀mùtí àwọn náà ó lọ jókòó, àwọn olè àwọn náà ó lọ sinmi díẹ̀. Kọ́dà àwọn onítẹ́tẹ́ títa, àwọn onípùlù, àwọn náà wọ́n lọ jókòó. Ẹ ní rí wọn di pùlù lásìkò náà mọ́, wọn ò ní lọ ta pùlù mọ́. Àwọn kinní tí wọ́n máa ń ta káàkiri sérí àwọn orí títì lérí ọ̀nà nínú tó àwọn Ọlọ́run tó ń tọ́lọ́run wọn bá kọ̀ pé ká máa ṣe, tí wọ́n sì kú tí wọ́n ń ṣe é ní. Tí Ramadan bá dé, wọ́n pa mú gbogbo ẹ̀, wọ́n ní ṣe mọ́. Ìrànlọ́wọ́ ni Ramadan jẹ́ láti jẹ́ kíyàn tó bá ní gbogbo ẹ̀ṣẹ̀. A sì ti rí púpọ̀ nínú wọn tó jẹ́ wípé Ramadan dé, wọ́n ṣe, wọn ò ṣe mọ́, wọ́n fi ilẹ̀. Nígbà tí Ramadan tún tán, wọ́n tó bá nu gbogbo ẹ̀ṣẹ̀. Ọlọ́run dákun má ṣe ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa, gbogbo àwa tá a lẹ́ṣẹ̀ tí a fi wà nù Ramadan, Ọlọ́run dákun má ṣe túbà ẹ̀ṣẹ̀ wa. Bí Ramadan bá tó wá tán, Ọlọ́run ò ní ṣẹ́rí wa padà síbẹ̀ mọ́. Ọlá ògo Ọlọ́run, ọlá la ilaha illallah. Àǹfààní tí ń bẹ́nu Ramadan tọ́lọ́run wọn bá ní ká gba àwẹ̀ Ramadan, òun lẹ ti rí ni ìtúbà lọ́dọ̀ Ọlọ́run, ìprofitẹ́ àsìkò náà láti gbàfà fún Ọlọ́run, láti jáwọ́ kúrò nù tọ́lọ́run wọn bá kọ̀. Tọ́rọ́ Ọlọ́run bá sọ fún Muhammad pé ya ayyuhal ladhina amanu túbú ilallahi tawbatan nasuha. Ọlọ́run tó sọ fún Muhammad sallallahu alayhi wa sallam inú Alukurani wípé mo pe ẹ̀yin tí ẹ gbà fọlọ́run, tẹ́ ẹ ti gbà fún Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jáwọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀ lẹ́ni tí ò ní padà síbẹ̀ mọ́ ni o. Ẹ jáwọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀ lẹ́ni tí ò ní padà síbẹ̀ mọ́, nítorí at-taibu mina dhanb kaman la dhanba lahu. Gbogbo ẹni tó bá túbá níbi ẹ̀ṣẹ̀ yóò dàbí ẹni tí ò lẹ́ṣẹ̀ ni. Náà ni Kùránì tó fi ń sọ nú àyà náà yìí pé yukaffir ankum sayyi'a asallahu an yukaffir ankum sayyi'atikum. Bẹ́ẹ̀ bá lè ṣe lẹ́lẹ́ gba àwẹ̀ fọlọ́hun, lẹ túbá lásìkò náà fọlọ́hun, Ọlọ́run ọba yóò túbá ẹ̀ṣẹ̀ yín. Ọlọ́run dákun má ṣe túbá ẹ̀ṣẹ̀ wa. Ibi tí a dá a sí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má bà wá jẹ́ ńbẹ̀. Gbogbo àwa tá a dá a lọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká gbìyànjú nínú Ramadan ká tó dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwa tó jẹ́ pé ọ̀rọ̀ wa kù díẹ̀ káàtó kí Ramadan tó dé, títí a fi wá wọnú Ramadan, olè òun ló máa jà, irọ́ ló máa pa, Mùnáfíkí ló máa ṣe, ṣìnà ló máa ṣe, gbogbo àwọn láburú láburú ń bẹ lọ́wọ́ ẹ tí wọn náà mọ̀ tó fi wọnú Ramadan. Dákùndákì má jẹ́ kí Ramadan ó lọ tán kó o tún padà síbẹ̀ mọ́. Ọlọ́run dákun má ṣe ìrànwá ṣe. Wala la ilaha illallah. Nínú tí a tún dárúkọ tá a fi mọ̀ wípé Ramadan tọ́lọ́run bá ní àgbà, ó ní sábàbí, ó sì ní ọgbọ́n lọ́dọ̀ Ọlọ́run. Tadhkiru sa'im bí ikhwanihil fuqara. Àwẹ̀ ìrántí ló jẹ́, òye ló jẹ́ fáwọn tí wọ́n ní owó, fáwọn tí wọ́n ní owó, tí wọ́n ń lo ọlá ńlé wọn, tí wọ́n ń gbádùn ńlé wọn, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí Ọlọ́run ọba òfin kankan fi dà wọ́n láàmú, tọ́lọ́run ọba òfin kan fi dí wọn. Ọmọ ń jẹ, ọmọ ń mu, èyí tí ń bẹ nílùú òyìnbó ń bẹ, wọ́n ń fowó ránṣẹ́ sí, èyí tí ń bẹ ní ibì kan ń bẹ, wọ́n ń fowó ránṣẹ́ sí. Àwọn náà ń lé, wọn ò fẹ́ kù, wọn ò fẹ́ jíjẹ kù, wọn ò sì fẹ́ múmu kù, gbogbo rẹ̀ ń bọ́ sí ní gbogbo ìgbà. Ọlọ́run wá ṣe àsìkò yìí tadhkiran lahum. Ọlọ́run wá ṣe àsìkò yìí ní àsìkò rántí fáwọn tí Ọlọ́run ṣe ní ọlọ́lá, pé kí wọ́n rántí àwọn ẹnìkan, kí wọ́n rántí àwọn ẹnìkan pé bẹ́ẹ̀ ṣe ń gba àwẹ̀ ẹnì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olówó, bẹ́ẹ̀ ṣe ń gba àwẹ̀ ẹnì tẹ́ ń rí nira, bẹ́ẹ̀ ṣe ń gba àwẹ̀ ẹnì tẹ́bi ń pa yín tẹ́ ẹ̀ sì lè tú, bẹ́ẹ̀ ṣe ń gba àwẹ̀ ẹnì tọ́ gbẹ́ngbẹ́yín látàárọ̀ títí lẹ̀ ń fi ń ṣú, bẹ́ẹ̀ ṣe ń gba àwẹ̀ ẹnì tẹ́ ẹ̀rẹ́ nìkan tẹ́ ẹ sọ fún pé ẹ dákun ebi ń pa wá, ẹ jẹ́ á fi nǹkan sẹ́nu, bẹ́ẹ̀ náà ni máa ń pa àwọn tálákà. Ẹ̀yin náà ẹ múnú àsìkò táwọn náà máa ń lò nígbésí ayé wọn, kẹ́ ẹ tọ́ díẹ̀ wò, kẹ́ ẹ lè bá a máa rántí wọn bí Ramadani bá tán, kẹ́ ẹ máa foore tọ́lọ́wọ́n bá ṣe fún yín, kẹ́ ẹ máa fi rántí wọn, kẹ́ ẹ máa dá àwọn náà lọ́lá. Ìgbádùn tọ́lọ́wọ́n bá ní kí ó sọ̀ sílé tí ẹ jẹ́ kí oore àtìdúnú máa sọ̀ sílé àwọn náà. Ẹ má jẹ́ kí ẹ̀yin nìkan lẹ́ẹ̀dá jẹ. Ẹ̀yin náà sá ti gba Ramadan, ẹ sì rí bí ṣe ń ní lára tó, ẹ sì rí bára ṣe ń kan yín. Ẹ jẹ́ kí ẹ tọ́wò inú àwọn táwọn tálákà náà ń tọ́wò lójoojúmọ́. Ọlọ́run dákun má ṣàyè jẹ́ kí oore pọ̀ sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ àfẹ́bí fi gba àwẹ̀. Àwọn tálákà nǹkan ń ṣe wọ́n lé fa, nǹkan ń ṣe wọ́n lé. Ìwọ tó lówó tọ́lọ́run ọba ṣe lé èèyàn, tọ́lọ́run ọba ṣe lọ́lọ́lá, mọ̀ wípé nǹkan ń ṣe àwọn èèyàn. Ìwọ febi panú látàárọ̀ títí fi di alẹ́, ó jẹun àṣùbà o, ọba tó dalẹ́ náà ó ti ṣínú. Wàláhi tàláhi thumma billahi alladhi la ilaha illa huwa. Àwọn ẹnìkan bẹ, wàláhi wọ́n ń ṣọjọ́ mẹ́ta mẹ́rin wọn kì í jẹun, wọn kì í jẹun. Ọlọ́run ní òun dá àwẹ̀ lẹ̀ láti jẹ́ wípé ìwọ tọ́lọ́run ọba gbà láàyè ọlá máa fi rántí àwọn ẹnìkan. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń wà nú ebi lójoojúmọ́, bẹ́ẹ̀ ni wọ́n máa ń wà nú ìnira, bẹ́ẹ̀ ni wọ́n máa ń wà tí wọn kì í rómi mu. Àwọn ẹlòmíì wà, wọn oróúnjẹ jẹ wọn, wọn ò rómi mu ńlé wọn. Bọ́n bá rómi mu, wọn ò rómi tó dáa, máa rántí wọn. Àwọn ẹlòmíì wà, wọ́n ń jẹ ńlé wọn, àmọ́ kò tó. Bọ́n bá jẹ tàárọ̀ tán talẹ́ kò sí mọ́, wọn lọ sùn. Bẹ́ẹ̀ ni máa rántí àwọn eléyìí. Sábàbí tọ́lọ́run fi ní ká máa gba àwẹ̀ ni. Ǹjẹ́ àsìkò yìí, àsìkò ìrántí ni fáwọn olówó láti máa rí ìnira díẹ̀ táwọn tálákà ń rí lójoojúmọ́. Qala Imam Ibn al-Hajar, qala Imam Ibn Rajab al-Hanbali aw al-Hanbali radiyallahu aw rahimahullahu ta'ala, su'ila ba'du salaf. Imam Hanbali, Imam Ibn Rajab, òun ní sọ láyè kan wípé nínú kìtàbà tá à ń pè ní Lataiful Ma'arif, òun ní sọ báyìí pé su'ila ba'du salaf, wọ́n béèrè lọ́dọ̀ àwọn ẹni ire kan nínú àwọn ẹni tí wọ́n ti kọjá lọ, nínú àwọn ẹni ire lọ́dọ̀ Ọlọ́run, lima shuri'a as-siyam, kí ló dé tí Ọlọ́run ní ká gba àwẹ̀? Bàbá wa Ibn Rajab òun ní sọ bẹ́ẹ̀. Wọ́n béèrè lọ́dọ̀ àwọn ẹni ire wípé kí ló dé tọ́lọ́run ní á gba àwẹ̀? Kọ́ọ̀l, àwọn ẹni ire yìí wọ́n fún òǹtọ̀hún léèrè wípé liyadhuqal ghani ta'mul ju', nítorí pé kó lówó kó lè mọ ohun tí ń bẹnú ebi, olówó kó lè mọ ohun tí ń bẹnú ebi fáwọn tí ò rí jẹ.
Fala yansal ja'i. Tó bá ti wá tọ́ wò bẹ́ẹ̀ tán, yóò mọ̀ wípé àwọn ẹni tẹ́bi ń pa, àṣé nǹkan ń ṣe wọ́n, àṣé nǹkan ń ṣe wọ́n. Àwọn sábàbí tí Ọlọ́run fi ní ká gba àwẹ̀ nu. Wa dhakara Ibn Humam rahimahullahu ta'ala fi kitabihi Fathul Qadir as-sawmu thalithu arkanil Islam. Bàbá kan wà tá a tún pè ní Ibn Humam nínú àwọn ẹni ire tí wọ́n ṣe tírà ńlá tá a ń pè ní Fathul Qadir. Bàbá àní ni òun ní sọ láyè kan, ó ní as-sawmu thalithu arkanul Islam, ààwẹ̀ gbígbà orúgun kẹta nínú Islam, orúgun kẹta ni. Ba'da la ilaha illallah, bí èèyàn bá gba tọlọ́hun gbà tán, tó gbọ́ Ọlọ́hun gbọ́ tán pé kò sí ọba kan àyàfọ́ Ọlọ́hun tán, tó sì gbà ní Muhammad gbọ́ tán, inú ìtó tó tẹ̀lé òun náà ní kíni? Òun náà ní àwẹ̀. Wassalatu shara'aha subhanahu wa ta'ala li fawa'idin a'zamuha kaunuhu mu'jiban ashiya. Bákan náà, inú àwọn òpó Islam tọ́lọ́hun ọba tún mú wá, òun náà ní ká kírun fọlọ́hun. Ọlọ́hun sì tún wá mú sábàbí tọ́lọ́hun fi ṣe tiẹ̀ náà ní ọ̀rọ̀ yẹn. Wa minha kaunuhu mujiban lirrahma. Inú ohun tọ́lọ́hun ọba tó ṣe léèwọ̀, tó ṣe lọ́rọ̀ yẹn fún wa inú Islam, òun náà ní àwẹ̀. Ja'alahu rahmatan wa atfan lil fuqara. Ọlọ́run wá ṣe ní àsìkò àánú, àsìkò òye fáwọn tálákà. Innahu dhaka alamul ju' fi ba'dil awqat. Ìwọ olówó, ó fàsìkò kan ó fi gbélébi. Ọlọ́run wá ń fẹ́ kí kó wo àsìkò náà má àsìkò àwọn tálákà tí ń gbélébi lójoojúmọ́. Nínú àwọn ẹni tọ́lọ́run ọba nídìí tọ́lọ́run fi ní ká gba àwẹ̀ Ramadan ni. Ọlọ́run dákun má ṣàì fún wa ṣe. Àwa fàsìkò yìí àfi bẹ Ọlọ́run, afagbára rẹ̀ àfi bẹ Ọlọ́run, dákun má jẹ́ bí ó pa wá Ọlọ́run. Ọlọ́run má jẹ́ àfi tàárọ̀ fi jẹ talẹ́, má jẹ́ àfi tọ̀sán fi jẹ talẹ́, má jẹ́ àfi ti àsìkò kan fi jẹ àsìkò kan. Ọlọ́run dákun má ṣàì ṣe gbogbo ẹ̀ fún wa ní déédéé, kárí jẹ láyọ̀, kárí mu láyọ̀. Ọlọ́run má febi pa wá. Bí Ramadani bá a bá ń gbà á, Ọlọ́run má febi pa wá. Bí Ramadana bá tó wá tán, Ọlọ́run má febi pa wá. Ọlọ́run má ṣe wá ní tálákà. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ò rí jẹ. Ọlọ́run jẹ́ kárí jẹ ńlé wa, kárí mu ńlé wa. Ọlá la ilaha illallah. Wa minha kadhalika, inú àwọn sábàbí àwọn ọgbọ́n tọ́lọ́hun tún ní ká gba àwẹ̀, tadribul muslim ala al-akhlaqil islamiyyat al-hasana. Àwẹ̀ ìtún máa ń kọ́ ọ̀yàn, ìmọ̀ ń kọ́ ọ̀yàn báwo lèyàn ó ṣe ní ìwà tó dáa nígbésí ayé ẹ̀ tí ìwà rẹ̀ yóò jẹ mọ́ ohun tọ́lọ́hun bá ń fẹ́. Báwo lèyàn ó ṣe máa rìn sí lọ́dọ̀ rẹ̀ tó jẹ́ wípé ntọ́lọ́hun ọba fi dá, àsábàbí ntọ́lọ́hun ọba fi dá yóò fi jẹ mọ́ ntọ́lọ́hun ọba fẹ́. Ajá sí wípé ààwẹ̀ máa ń kọ́yàn ní ọ̀nà tá a gbà tá a fi jọmọ, a fi jẹ́yàn dáadáa láyé lọ́dọ̀ Ọlọ́run, tá a sì fi jẹ́yàn dáadáa lọ́dọ̀ Ọlọ́run lálìkìyà ọmọ. Ẹ ṣàkíyèsí bí Ramadana bá dé, yakunu fihi takunu fihi aw yakunu fihi kathratu aw takunu fihi kathratu qira'atul Qur'an. Ẹ rí wípé lásìkò náà Kùránì máa ń lọ òde ni. Ẹ máa rí Kùránì máa ń pọ̀, àwọn èèyàn máa ń ké Kùránì, kì í sáyè fáwọn èèyàn ní gbogbo ìgbà Kùránì ni. Kọ́dà àwa aláàfáà náà, èyí tí a ti ké tẹ́lẹ̀, á ké gbogbo ẹ̀ lóṣù tá a wà yìí tí ń jẹ́ Ramadan. Bí Ramadan bá dé, Kùránì, kọ́dà ẹlòmíì tí ò ké Kùránì lọ́sẹ̀ kan, tí ò ké Kùránì fóṣù kan, tí ò ké Kùránì lọ́dún kan, yóò fẹ́ parí Kùránì 10 nínú oṣù náà kí oṣù náà tó parí. Oṣù Àlùkùránì ni, oṣù Àlùkùránì tó jẹ́ wípé àwọn gbogbo èèyàn pátá máa ń fẹ́ súnmọ́ Ọlọ́run pẹ̀lú Àlùkùránì. Ẹ máa rí Kùránì làwọn yóò máa kà. Musharakata majalis at-tafasil. Bẹ́ẹ̀ bá dí àwọn mọ́sálásí, bẹ́ẹ̀ bá ṣàkíyèsí mọ́sálásí ni máa ń kún. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Tafsiri ni wọ́n ń gbọ́, tafsiri ni wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run ni wọ́n ń ṣe tafsiri ń bí, wọ́n ń ṣe tafsiri lọ́hùn, wọ́n ń ṣe tafsiri ń bí, wọ́n ń ṣe tafsiri lọ́hùn. Ẹ wá jókòó pẹ̀lú ìbẹ̀rù, pẹ̀lú ìfàyàbalẹ̀, lẹ́ẹ̀ máa wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní mọ́sálásí. Ṣẹ̀ṣẹ̀ wá rí mọ́sálásí bí ohun tọ́lọ́run bá sọ. Ànábì ti sọ nú ọ̀rọ̀ yìí pé majtama qawmun fi baytin min buyutillah Fi baytin min buyutillahi yaqra'una kitaballah wa yatadarasuna fima baynahum illa nazalat alayhim as-sakina wa ghashiyatuhum ar-rahma wa khaffatuhum al-malaika wa dhakarahumullahu min indihi. Ọlọ́run ọba sọ nínú Al-Qur'an wípé bẹ́ẹ̀ bá ra àwọn ẹnìkan tó wọ́n bá kóra wọn jọ ń bí kan, ìjẹ́ ààyè kan ni, ìjẹ́ masalasi ni, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ń sọ qala Allahu qala Rasul, tí wọ́n ń kí Al-Qur'an, bí ẹ bá ti rí wọn tí wọ́n kójọ bẹ́ẹ̀, illa nazalat alayhimus sakina, àkọ́kọ́ tí ó kọ́kọ́ bá wọn ni wípé ọkàn wọn ó balẹ̀ lókun ìgbà tí wọ́n bá ti jáde ńlé wọn, nítorí pé wọ́n fẹ́ wá gbọ́rọ̀ Ọlọ́run ni. Nazalat alayhimus sakina, ara wọn ó balẹ̀ níbi tí wọ́n jókòó ni wọ́n fi máa gbọ́rọ̀ Ọlọ́run. Wa ghashiyatuhumur rahma, àánú Ọlọ́run yóò sì sọ̀kalẹ̀ sáyé ni. Ọlọ́run ó sọ àánú ẹ̀ kalẹ̀, àánú Ọlọ́run ni ó máa wá bá wọn gbé, ni ó máa wá wà pẹ̀lú àánú Ọlọ́run. Nínú àánú Ọlọ́run tí ó sọ̀kalẹ̀, Ọlọ́run ó gbàbẹ̀, yóò tan ìmọ́lẹ̀ sọ́kàn ẹlòmíì, yóò gbàdúrà ẹlòmíì. Ohun tó bá sọ ń bẹ, Ọlọ́run tó ní kó jẹ́ bẹ́ẹ̀, kún fàyẹ̀kún ló wọnú ẹ̀. Wa ghashiyatuhumul malaika, àwọn màláíkà ó tún sọ̀kalẹ̀ láti sánmà, wọ́n wá rọ́ kíká wọn, wọ́n máa yìbò, wọ́n ṣìbò wọn, wọ́n máa ṣàdúrà fún wọn, wọ́n máa tọrọ fún wọn. Wa zakarahumullahu min indihi, Ọlọ́run ọba ó tún ní gbogbo àwọn tó jókòó ní tí wọ́n wá, tí wọ́n gbọ́rọ̀, wọ́n gbọ́rọ̀, tí wọ́n wá gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n gbọ́rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ó sọ fáwọn màláíkà yìí pé ẹ lọ kọ orúkọ àwọn ẹnìkan kan pé àwọn ẹni tèmi ni, ẹ lọ kọ wọn sí lọ́wọ́ mahfuz lọ́dọ̀ tèmi Ọlọ́run pé àwọn eléyìí o, àwọn tèmi ni wọ́n. Ẹ wo ohun tọ́lọ́run bá kà síbẹ̀ fi tafsiri nìkan tá a lọ jòkó tá à ń gbọ́ ní mọ́sálásí, àwọn màláìkà wọ́n rọ̀ kiri ká ààyè tẹ́ wà. Ó máa dúpẹ́ fọlọ́run pọ́lọ́run ní kí màláìkà wà láyè tó wà. Wa ghashiyatuhum rahma, àánú Ọlọ́run bó tún sọ̀kalẹ̀ síbẹ̀, àánú Ọlọ́run yóò tún sọ̀kalẹ̀ síbẹ̀, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run yóò tún sọ̀kalẹ̀ síbẹ̀. Ọlọ́run wà ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó síbẹ̀, mo kọ orúkọ yín sínú àwọn ẹni ire mi lọ́dọ̀ èmi Ọlọ́run. Nínú àwọn oríire tí ń bẹ nínú Ramadan nìyẹn, tí ìwọ soríire ẹ̀, tí òun wà ṣe ní ìwà istimta'u ila mawa'idi diniya, a tún máa wá gbọ́rọ̀ Ọlọ́run nínú Ramadan, a tún máa sọ̀rọ̀ Ọlọ́run, yóò máa wá fún wa lọ́kàn balẹ̀. Wassalatu ma'al jama'a, a wá kírun jama'a, ó máa rí masalasi ó máa kún, a máa tó irun jama'a ni kó Allahu akbar, Allahu akbar, ó rí kí masalasi ó ti kún, masalasi ó ti kún. Kí ni ń fà bẹ́ẹ̀? Ramadan ni àánú Ọlọ́run dé lásìkò náà. Bí yẹn bá wá ní pé kí ni tí ń ṣe yìí, ó yẹ kí n máa bá a lọ bẹ́ẹ̀ nù lẹ́yìn Ramadan, olúwẹ̀ tó wá sóríire parí. Nínú àwọn àánú tí ń bẹ nù Ramadan nìyẹn. Wa kathratu sadaqa, bẹ́ẹ̀ bá tún ṣàkíyèsí nù Ramadan, ẹ ra àwọn aláàánú, àwọn olówó, wọ́n máa ṣe ń jẹ lọ mọ́sálásí, wọ́n máa ṣàánú àwọn tálákà, wọ́n máa ràn wọ́n lọ́wọ́. Èyí tó lówó yóò máa fáwọn èèyàn pé mo fi ṣe sàárà ni, mo fi súnmọ́ Ọlọ́run. Àwọn iṣẹ́ oríire oríire tá a fi ń súnmọ́ Ọlọ́run, òun ní máa ń ṣẹlẹ̀ ní àsìkò Ramadan. Àwọn ọ̀nà tíyẹn ó gbà tíyẹn ó fi wà lùjánà, òun ní máa ń ṣẹlẹ̀ lásìkò Ramadan. Tó jẹ́ wípé inú Ramadan, àsìkò Ramadan, àsìkò àánú ni, àsìkò ẹ̀kọ́ ni, àsìkò oríire ni, àsìkò tá à ń gbà tá a fi ń ṣoríire ni. Wa minha kadhalika as-sabru ala al-mata'i, àsìkò sùúrù ni. Bí yóò bá ní sùúrù kò lè gbàwẹ̀ Ramadan. Ramadan tún kọ́ wa ń sùúrù. Ìṣòro ni kéèyàn ti máa jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, kó sì wá dá a dúró, kó sì má jẹ́ mọ́ látàárọ̀ títí ilẹ̀ ṣú. Ó ṣòro díẹ̀, àfi kéèyàn ṣe sùúrù, kéèyàn gbà fọlọ́run pé àsìkò yìí o, àsìkò Ọlọ́run ni, a sì gbọ́dọ̀ gbà fọlọ́run ká ṣe bí Ọlọ́run ọba ṣe ó ṣe sọ. Wa minha kadhalika taksiru haddati ash-shahwa. Béèyàn bá ń gba àwẹ̀ Ramadan kò ní ní sáà ní obìnrin púpọ̀. Béèyàn bá ń gba àwẹ̀ Ramadan kò ní ní sáà ní obìnrin púpọ̀, nítorí ẹlòmíì, àwọn ẹlòmíì wọn Ọlọ́run dá wọn, wọ́n ní sáà ní obìnrin lọ́sàn-án, obìnrin ni lóru, obìnrin ni ní gbogbo ìgbà, obìnrin ni. Béèyàn bá wá jẹ́ gbààwẹ̀ gbààwẹ̀ fọlọ́run kò ní ní sáà ní púpọ̀, kò ní ní sáà ní, yóò dínkù. Ajásí wípé sáà ní púpọ̀ pàápàá náà tún jẹ́ mùsíbà béèyàn bá fẹ́ ṣàṣejù, torí gbogbo nǹkan pátá lérí ìwọ̀n ló wà. Béèyàn bá fẹ́ máa ṣe sáà ní obìnrin ní gbogbo ìgbà, ó súnmọ́ sí kó má lálàáfíà, ó súnmọ́ sí kíyàn má lálàáfíà.
Bí èèyàn bá ní pé ṣáà nílé èèyàn fẹ́ máa ṣe ní gbogbo ìgbà pẹ̀lú obìnrin ní gbogbo ìgbà, ẹ máa ṣàkíyèsí wọn lọ́nà, wọ́n máa ń tètè kú. Kádàrá ni kú o, Ọlọ́run bá ló kọ́ bẹ́ẹ̀. Àmọ́ nǹkan kan ní máa ń fa sábàbí kádàrá, nǹkan kan ló ṣe ló fi lọ bọ́ sínú kádàrá. Bí èèyàn bá wá jẹ́ pé ṣáà ní obìnrin lèèyàn fẹ́ máa ṣe lójoojúmọ́ ní lójoojúmọ́, ó súnmọ́ sí àárẹ̀ kó tètè kàyàn, bí ohun tó wà nú ọpọlọ, tó sì wà nú tẹ́júrúbà, tó wà nú àádà tá a máa ń rí lára àwọn èèyàn. Ọlọ́run wá ṣe àwẹ̀ júnà, ó wá ṣe àwẹ̀ lásìkò tó jẹ́ wípé ì máa ń dí àwọn ṣáà ní tá a fẹ́ ní sóbìnrin, yóò máa di ikù díẹ̀, yóò máa di ikù díẹ̀ díẹ̀. Ó wáyé ńjọ́ kan nígbà tí a ń bẹ lọ́dọ̀ àwọn aláàfáà wa tá à ń kéwú, nígbà tá àwọn àfáà wa ń tó àwọn hadisi kan fún wa wípé ya ma'shara shabab man istata'a minkumul ba'a falyatazawwaj fa innahu aghaddu al-basar. Nígbà tí àwọn àfáà ń sọ wípé, ànábì ń sọ wípé ẹni tó bá lówó nù yìí tó sì ní agbára kó lọ fẹ́yàwó, ẹni tó lágbára nù yìí kó lọ fẹ́yàwó, nítorí ìyàwó fífẹ́ yìí máa ń ràn yàn lọ́wọ́ láti jẹ́ wípé kíyàn má ní ìfẹ́ obìnrin púpọ̀, kíyàn tún má ní ṣáà ní obìnrin, kára yàn lè má te, kára yẹn lè tètè má máa dìde ní gbogbo ìgbà sí obìnrin. Ọmọléèké òkà wọn sọ wípé àáfà, kódà nígbà tí n bá gbàwẹ̀ gan-an nígbà náà ní kíní náà máa ń wá fún mi dáadáa, nígbà tí n bá gbàwẹ̀ gan-an ní kíní náà máa ń wá fún mi dáadáa. Àáfà wa ń sọ fún ọmọléèké dákẹ́ ẹnu ẹ, má sọ gbogbo ọ̀rọ̀. Kí la fẹ́ nílò ń pa ohun tí mo sọ ni wípé bí èèyàn bá gbàwẹ̀ ó lè ṣeé ṣe kí sáà ní èèyàn tún máa wá púpọ̀, kára èèyàn tún máa dìde púpọ̀. Àáfàá ní kí n sọ fún ẹ bí ohun tí àáfàá wa tá ń pè ní àáfàá wa tá ń pè ní Ibn al-Hajar al-Asqalani tó sọ nù tafsir rẹ̀ wípé, nù ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní tíyàn bá wá ń gba àwẹ̀ tí sáà ní èèyàn bá tún pọ̀ lápọ̀jù, nǹkan obìnrin yẹn tó ń wù yẹn kéèyàn máa súnmọ́ obìnrin lójoojúmọ́, ajá sí pé èèyàn ó tún máa tẹra máa àwẹ̀ ni, èèyàn ó tún máa tẹra máa ni. Tó o bá tẹra máa yóò máa dínkù díẹ̀díẹ̀ títí yóò fi wá máa yẹn lára. Àmọ́ ohun tánábì sọ wípé kò ní rí bẹ́ẹ̀ pé ká gba àwẹ̀ kí ń dí sáà níkù kó má wàá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ànábì ò ní rí bẹ́ẹ̀. Èyí tá a gbọ́ yìí náà, Ọlọ́run yóò ṣe wá láǹfààní. Ọlọ́run dákun má ṣe kọ́ wa má ṣe Ọlọ́run. Àwẹ̀ náà là ń bá lọ yìí, Ọlọ́run dákun, Ọlọ́run má ṣe jẹ́ bá a ṣẹ́sí dáadáa. Ọlọ́run má ṣe gbà fún wa ní ìbáàdà. Ọlọ́run má kọ́ lé wa lọ́wọ́. Ọlọ́run gbogbo ìta àrísọ tó dáa, Ọlọ́run dákun má ṣe gbà sáyé dáadáa. Ibi tá a ṣàṣìṣe sí, Ọlọ́run dákun, àṣìṣe ní lọ́dọ̀ Ọlọ́run, àṣìṣe ní lọ́dọ̀ wa, Ọlọ́run dákun má ṣe ìforíjì wa. Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, Ọlọ́run jẹ́ kí afẹ́mi ṣíkà. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.